Èmi ni Ọlábọ̀dé George, Atọ̀nà Oòduà. Oyè ńlá tí bàbá wa lánàá ní Ọọ̀ni tó fi yẹ́ mi sí nìyẹn. Mo dẹ̀ dúpẹ́, dúpẹ́, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ìdí ẹ̀ náà táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé tọ́nà wọn fún mi lóyún, nítorí láti Èkó lọ sí Ifẹ̀, kí ni mò ń wá káàkiri? Ṣùgbọ́n ńgbà tí ìjà Ifẹ̀ Modákẹ́kẹ́ yẹn bẹ̀rẹ̀, olórí oko tàná, bàbá Ọbásanjọ́, ló bá ránṣẹ́ sí mi ní Bọ̀dé o, mo ní sà, wọ́n ní kí n lọ rí gómìnà Ọ̀ṣun o. Pé ó dàbí ẹni pé ìwọ ló máa lọ wá bó ṣe máa parí ìjà Ifẹ̀ àti Modákẹ́kẹ́ o. Mo ní kò sí nǹkan tí mo mọ̀ nípa ẹni tó bá débẹ̀ á fi yé ẹ. Mi ṣe dìde nìyẹn. Bá lọ bá bàbá Àkàndé lóṣogbo. Mo ní Bọ̀dé, ìwọ náà rán wa. Mo ní bẹ́ẹ̀ ni sà. Mo ní ẹ láti fún mi léèyàn kan tó mọ ìtàn ìlú. Tó bá fún mi ní permanent secretary local government. Ó mọ ìlú náà lóòótọ́. Mi ti gbàgbé orúkọ ọ̀gbẹ́ni náà. Òótọ́ ọmọ Olúwa, òun gangan la lè sọ pé ó ṣe, torí kò fi nǹkan kan sábẹ́ ahọ́n, kò ṣàbòsí, bó ti ṣe rí ló ṣe sọ. So ibi tí èmi ti wá gba ẹ̀kọ́ nìyẹn ká tó pe àwọn Ifẹ̀ àti àwọn Modákẹ́kẹ́. Ọlọ́run dẹ̀ fún wa ṣe. Ìjọ́ kìíní, mo pàdé àwọn bàbá tó wá láti Ifẹ̀. Ìjọ́ kejì, a pè àwọn bàbá tó wá láti Modákẹ́kẹ́. Ìjọ́ kẹta, gbogbo wa la bá kó sínú mọ́tò pé èmi fẹ́ lọ fojú rí. Gómìnà ní, Bọ̀dé, níbo ló ló ń lọ? Ah, ní anyway, sójà ni ẹ́. Kò sí nǹkan tó ń bá èèyàn lẹ́rù tó bá ti jẹ́ tó fi ìbẹ̀rù Olódùmarè síwájú, nǹkan tó ń bá èèyàn lẹ́rù. A dẹ̀ lọ la gba bí iṣẹ́ kọ́nà yẹn, mọ̀ pé bí University of Ife ni à ń lọ. Gbogbo wọn, bọ́n dẹ̀ bá wọ́n, àwọn bàbá bàbá yẹn tí wọ́n jẹ́ ògbóǹtagìrì bẹ́ẹ̀ náà ń rẹ́rìn-ín, náà ń bára wọn sọ̀rọ̀, torí wọ́n mọra wọn, wọ́n gbogbo ẹ̀. Èmi jókòó sáàrin wọn, mo kàn ń gbọ́. Ṣé rí bá ṣe dé bí roundabout yẹn, láti kọjá University of Ife, tá yà lọ sọ́tùn, gbogbo mọ́tò yẹn dákẹ́. Háù! Wọn náà ti ń sọ̀rọ̀ tó ń ṣe, wọ́n kàn dákẹ́, wọ́n sọ nǹkan kan. Mò ń fojú wò pé kí ló dé? Rí, gádà kan wà. Wọ́n bá ti gun gádà yẹn, ó ti wọ bí Modákẹ́kẹ́. Àwọn èrò, àwọn èrò, àwọn obìnrin àtọkùnrin, wọ́n wá ń wo inú mọ́tò yẹn, ń wò báyìí pé, ah, bàbá Ifẹ̀ rèé, leader àtàwọn ní Modákẹ́kẹ́, àwọn méjèèjì la fi síwájú mọ́tò. Ha! Wọ́n tún wo inú mọ́tò náà rí pé gbogbo tàwọn wà ńbẹ̀ àti Modákẹ́kẹ́. Náà bá bẹ̀rẹ̀ sí pariwo, ẹ jẹ́ ó tán o, ẹ jẹ́ ó tán o, ẹ jẹ́ ó tán o. Bá ṣe rìn lọ nìyẹn o. Òpè bá dé ìsàlẹ̀ títì yẹn, òun ló máa gbé ẹ lọ sí Ifẹ̀ Ondo Road. Èmi ṣàjókòó mò ń wò. Bá ṣe ṣẹ́ kọ́nà, àgbà yà sósì, máa lọ sí Ifẹ̀. Àwọn ọmọ tí Modákẹ́kẹ́ wọ́n ń jó, wọ́n ń pàtẹ́wọ́ bọ̀ pé ẹ jẹ́ ó tán o, ẹ jẹ́ ó tán o. Bá ṣe dé iwájú estate bàbá Ọọ̀ni àná, ibi tí wọ́n sin ìyàwó ẹ̀ sí, mọ́tò kan dákú síbẹ̀ ni. Àwọn tí Ifẹ̀ tí ń bọ̀ láti wá pàdé o. Mo ní, irú èèmọ̀ wo la wọ̀ yìí? Ah! Níwájú Ifẹ̀, lẹ́yìn Modákẹ́kẹ́. Tí wọ́n bá pàdé, èèmọ̀ wọ̀lú ni. Mo wá wò báyìí, olórí ọlọ́pàá àná, ó ṣe dáadáa, Smith, IG Smith. Ó fún wa ní helicopter. So bí yẹn ń ṣe ń lọ wájú wa tó ń rí, sórí bó yẹn ṣe rí pé gbogbo kíní pé, ah, Ló bá ṣá mọ́bí tán ti lọ park ní ọ̀gá wọn náà, àbúrò mi Túnjí Ọlápìnrin ló bá ń sáré bọ̀ pé bàbá ìkan báyìí, mo ní ẹ mo ti rí. Kí la ṣe máa ṣe? Estate bàbá ní iwájú ibẹ̀ gan ni mọ́tò kú sí. Bàbá ní gbogbo àwọn tó ń gbé jíìpù wọn wá, gbogbo everybody, àwọn ọlọ́pàá yẹn kan lọ wọ 911. Bàbá gbogbo àwọn bàbá yẹn náà kún sínú, wọ́n ṣàjókòó ara torí tí àwọn eléyìí bá mú kan, tí tọ̀hún mú kan, ìwọ̀n pé ìmọ̀ la rí yẹn. Ọlọ́run dẹ̀ bá wa ṣe wọ́ọ́rọ́wọ́ọ́rọ́, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ ṣe. Bàbá continue láti lọ sífẹ̀. Àwọn tí Ifẹ̀ ti rí iṣẹ́ burúkú tó ti ṣẹlẹ̀, oríṣiríṣi ìbàjẹ́, oríṣiríṣi ilé tán ti sun ní Mọdákẹ́kẹ́. Bàbá lọ sí ti Ifẹ̀. Àwọn ọmọ kan tán ti fi wọ́n sórí igi kọ́ máa ṣọ́ gbogbo wọn la rí. Nígbà tá a dàdúgbò kan láti bẹ̀rẹ̀ dópin báyìí, gbogbo ilé ibẹ̀ yẹn wọ́n ti sun gbogbo ẹ̀. So àwọn Mọdákẹ́kẹ́ náà rí èèmọ̀ tán ti dálẹ̀ ní àṣeṣe tán. A bá padà sí Òṣogbo, bá ní ó dàárọ̀ fún gbogbo wọn. A sọ kankan jọ yẹn, ó dàárọ̀. Tó nígbà tó wá di ìjọ kẹrin, la wá kó gbogbo wọn pọ̀. Gbogbo nǹkan tí lè ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn èèyàn ò sí ńbẹ̀, wọ́n sọ. Àwọn eléyìí náà sọ tiwọn, a gbọ́ gbogbo ẹ̀. Bá ní kó máa lọ́lé pé àwa rò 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 pé àwọn kan, àwọn Mọdákẹ́kẹ́ ń bínú pé nígbà tí kábíyèsí máa jọba ṣe ló pa wọ́n lẹ́rú, ó bú wọn ní kinní kan ló fà á. Tọ̀hún tó gbogbo ní ẹ wo iye àwọn professor àti student tán ti pa, àwọn aráàlú nǹkan tán ti pa, tọ́wọ́ bá ba, tí ọwọ́ Ifẹ̀ bá ba Mọdákẹ́kẹ́, kí ló dé? Gbogbo yín dẹ̀ rí, wọ́n ti fẹ́ra wọn, wọ́n ti marry ara wọn, wọ́n ti bímọ, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ilé ìwé tán tún ní gbogbo náà jíjọ lọ sí ilé ìwé yẹn. Wọ́n bẹ àwọn bàbá yẹn pé àwọn ò lè máa lọ sí Ifẹ̀ South Local Government Headquarters because Ifẹ̀ ló wà. Tó yẹ ẹ́ sìn, wọ́n á rí i pé ẹ̀ tá a bá ṣe LCDA, ẹgbẹ́ tí Mọdákẹ́kẹ́ fún bọ̀nà ìwà lábẹ́ torí àwọn ò ní power nítorí constitutional matter ni pé, but tí wọ́n bá gbà pé ká dá tí wọ́n padà for now, kọ́ lè máa gba nǹkan tó ń fún wọn látàbújá, kọ́ dá wà, kọ́ wà ní LCDA ti Mọdákẹ́kẹ́. Ó tán o. Bá dẹ̀ padà sọ́dọ̀ bàbá ní Àbújá pé bàbá, nǹkan tèmi rí bá mi rí báyìí rí gbogbo kábíyèsí ò lè sùn láàfin, ìbọn lóru, ọ̀tá ha, kábíyèsí tiwọn náà ńkọ́? Wọ́n ní kò oyin ló ń pera ẹ̀ ní kábíyèsí. Mo ní bàbá, àgbò méjì ò lè mú mi ń koto, wọn lè máa dún kàkàkí bí kí kàkàkí tún máa dún ní ọ̀hún yẹn. Ṣùgbọ́n nígbà tí bàbá Ọbásanjọ́ ta dé Àbújá, gómìnà náà wá, gbogbo àwọn ògbóǹtagìrì gbogbo àtọ̀tún àtòsì ló wà ńbẹ̀. Ìgbà tó ń sọ̀rọ̀ tí wọ́n tó ń bá sọ pé nǹkan táwa rí rèé o, nǹkan táwa rí rèé o, tá bá ṣe báyìí, tá bá ṣe báyìí, tán gbé ní tiwọn, at least peace ayé lè wà, pé ká tiẹ̀ stop èyí tó jẹ́ pé wọ́n kàn ń para wọn káàkiri bẹ́ẹ̀ yẹn. Inú mi dẹ̀ dùn. Bàbá ní, "Mr. Governor, ṣé ìyẹn ti tẹ́ ẹ lọ́rùn?" Ó ló tẹ́ òun lọ́rùn. Bàbá ò ní ńkọ́, wọ́n bá fi ṣe tó bá pa mú. Mo rántí bàbá tó ní táwọn Mọdákẹ́kẹ́ pè lọ́ba, bàbá ní má jẹ́ ń gbọ́ yẹn mọ́ o, baálẹ̀ baálẹ̀ ni ẹ o, má yẹn gbọ́ pé péré ẹ pé wọ ọba kan bì kan o. Rọ́bà méjì kò lè wà ní ìlú o. Bàbá náà rẹ̀ fi ṣe yẹ̀yẹ́. Èyí tí mo rántí ni lọ́ọ̀yà tó jẹ́ pé òun ló dúró fún àwọn Mọdákẹ́kẹ́. Ọmọ Mọdákẹ́kẹ́ ni, Ìbàdàn ló ń gbé o, kò gbé bẹ́ẹ̀ o.
Ló ń yìnbọn, ló ń sòyìnbó, wọn ò gbà kíní kan. Mo ní kò ń ṣẹjọ́ ẹ̀. Ṣé owó wọn ni wọ́n fẹ́ gbà? Tó bá dẹ̀ ti ṣe tán, wàá bá, wàá sá lọ sí ọmọ ẹ mélòó náà ti pa, ẹbí ẹ mélòó náà pa, má dá wàhálà lẹ́ bí. Èmi tí ẹ mọ̀ gba tí ń fòdìdé tí ń bẹ̀rẹ̀ sí sọ pé kó jókòó ara ẹ̀, aláà wá nǹkan tá a máa fi sọ, ìwọ tún gbé, ṣé owó tó ń fún ẹ ló ń tó ẹ gbé, dákẹ́ ẹnu ẹ. Gbogbo olúkàkú bá ṣe gba solution ẹ̀, bàbá wa ní Bọ̀dé o, mo ní sà, ó tó bá ti dàárọ̀ ọ̀la kó lọ sí Mọdákẹ́kẹ́, kán bá ti fi lé yẹn hàn ẹ́ tó bá ti da Mr. Governor, ṣé wọ́n pé nígbà tá a rẹ̀ lọ tán fi ilé náà hàn tó ti ṣe láti gbà yẹn dì sí, kò sí àwọ̀ mọ́. So ní bí bàbá Ọọ̀ni àná ló wá pè mí, ah, mo ní iṣẹ́ Olúwa ní sà. One week a dẹ̀ fi sọ̀rọ̀, torúkàkú sọ ẹ̀dùn ọkàn ẹ̀, a dẹ̀ sọ fọ́tún ibi tẹ́yìn náà wrong, a sọ fósì ibi tẹ́ ti ṣẹ̀, pé Ọlọ́run dẹ̀ paná ẹ̀. Wọ́n á náà wọ́n fẹ́ fún mi ní oyè kan. Nǹkan rẹ̀ ní oyè wo ni bàbá ní àkíní kan náà ti jẹ́ gbẹ̀yìn bọ́rọ̀ àtọ̀nà Oòduà ti ṣe wá lé nìyẹn. So èèyàn láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí mò ń lọ, mo tiẹ̀ mọ nǹkan kan pé bàbá máa fún mi lóyè, but àwọn ẹbí mi náà a dẹ̀ dúpẹ́ torí iṣẹ́ yẹn báwa ṣe wo iye ìgbà tó wà, ó mọ ìgbà tán ti ń jà, Ọlọ́run dẹ̀ rárá paná ẹ̀ láti ijọ́ yẹn sìn dè ní, kò sí nǹkan kan díẹ̀. Kò sí nǹkan tó le tí kì í rọ̀.